Murphy Àfọlábí ó jọlọ́run nípè lónìí, ọjọ́ Àìkú, ọjọ́ 14 oṣù karùn-ún ọdún 2023. Kí Ọlọ́run mú yẹ̀pẹ̀ aburú kúrò ní ojú rẹ̀. Ṣé àtàrí wọ̀ọ̀run yànnàyànnà bí ẹni tí ò ní kú mọ́? Gbogbo ojú tó bá ti rí ilé ayé ni wọ́n padà rí ọ̀run alákejì. Ọ̀run dẹ̀dẹ̀ má kánjú mọ́, gbogbo wa là ń bọ̀. Ẹ jẹ́ ká múra sí iṣẹ́ olóore. Murphy Àfọlábí ó tẹrígbàsọ, kí Ọlọ́run fi orí jì í. Kò tí ì tó wákàtí 24 tí ọ̀kan lára àwọn ògbóǹtarìgì òṣèré tó tẹ́rígbàsọ, ìyẹn Saint Obi, tí gbogbo àwọn èèyàn sì ń kẹ́dùn tí wọ́n sì ń bá a dárò. Ṣùgbọ́n báyìí o, ọ̀kan lára àwọn òṣèré ilé wa ní agbo àwọn òṣèré Yorùbá, Murphy Àfọlábí, òun náà mà tún ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Nǹkan tó ṣokùnfà ikú Murphy Àfọlábí ni wọn ì tí ì fi léde, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn òṣèré tíátà ọ̀hún tó fìdí ìròyìn yìí múlẹ̀ fún àwọn akọ̀ròyìn, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Túndé Ọlá Yusuf, òun ló fi ìdí ìròyìn yìí múlẹ̀, tó sì ń sọ báyìí wípé tẹ̀dùn ọkàn tẹ̀dùn ọkàn àti ìbànújẹ́ ni àwọn fi kéde ọ̀kan lára àwọn òṣèré àwọn, ìyẹn Murphy Àfọlábí. Ó ní ẹni tí gbogbo ènìyàn mọ̀ sí òṣèré àti ẹni tó máa ń darí eré ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní báyìí Murphy Àfọlábí ó ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Ó ní kò bára ayé ṣe mọ́, èrò ọ̀run ló ń bá tọwọ́ bọmi lálákejì. Ó ní àwọn bá àwọn gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ kẹ́dùn, bẹ́ẹ̀ ni àwọn sì bá mọ̀lẹ́bí kẹ́dùn. Àwọn ti fi àwòrán rẹ̀ léde lójú òpó Facebook ìkànsíra ẹni. Ó ní kí Ọlọ́run fi oríjì yìí, kí Ọlọ́run sì tẹ́ sí afẹ́fẹ́ rere. Ó ní a bá gbogbo àwọn mọ̀lẹ́bí àti gbogbo olólùfẹ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti òkè òkun kẹ́dùn, kí Ọlọ́run fi oríjì Murphy Àfọlábí. Gẹ́gẹ́ bí ìròyìn tó tó wa lọ́wọ́ ní yàjóyàjó.